Lọ́sẹ̀ tó kọjá ó ní ìyàwó gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ alákòóso àgbà ìjọ Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ìyẹn pásítọ̀ obìnrin Folú Adébóyè, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mummy G.O, iná ṣe ọdún ọjọ́ ìbí 75, ìyẹn 75 years of age, tí ó pa àwọn èèyàn ńláńlá látòrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ń fọ̀rọ̀ síta láti gbóríyìn fún màmá náà àti láti sọ nǹkan rere nípa ẹ̀. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tó gbóríyìn fún màmá náà, èyí tó wú àwọn èèyàn lórí jù ní ti Daddy G.O tó jẹ́ ọkọ màmá náà, ìyẹn Pásítọ̀ Adébóyè o. Pẹ̀lú bàbá náà ṣe ní ẹ̀bùn pàtàkì tó dùn ún nù jù láyé, tó sì wú òun lórí jù yàtọ̀ sí bóun ṣe fàyè òun fún Jésù, òun ni ìyàwó òun náà. Kódà bàbá náà jẹ́ kó di mímọ̀ pé àdúrà òun ni pé lọ́jọ́kọ́jọ́ tóun yóò bá kú, kò jẹ́ pé ọjọ́ náà níyàwó òun ó kú, kò jẹ́ pé ọjọ́ kan náà làwọn méjèèjì yóò jọ dágbére fáyé tí wọn yóò sì jọ sìnkú àwọn papọ̀. Ṣùgbọ́n o, ẹ̀yin ọmọ ìjọ Rìdíìmù dà, ẹ̀yin Kìrìsìtẹ́nì dà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ dà, ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ bí àwọn méjèèjì ṣe pàdé tó fi di pé tọkọtaya ìfẹ́ ńlá ó wà láàrin wọn? Ṣé ẹ fẹ́ gbọ́? Ọmọ ọdún 17, 17 years of age, ìní Pásítọ̀ Folú wà tó fi pàdé Pásítọ̀ Adébóyè o. Bẹ́ẹ̀ ni Pásítọ̀ Adébóyè ó wà lọ́mọ ọdún 23, 23 years of age, nígbà táwọn méjèèjì pàdé ara wọn. Ǹjẹ́ báwo náà ṣe pàdé? Nínú ọ̀kan lára àwé tí Pásítọ̀ Adébóyè kọ tó dẹ tí wọ́n kọ odidi abala àwé bíi méjì tó fi ṣàlàyé báwọn méjèèjì ṣe pàdé, òun ni wọ́n ti ṣàlàyé pé lọ́dún náà táwọn pàdé, ọdún 1965, Pásítọ̀ Adébóyè ni àwọn sì wà nú ayé ńgbà náà táwọn kó oríṣiríṣi obìnrin kiri. Olóríṣi obìnrin tó wà lọ́wọ́ àwọn ó máa pọ̀ kọjá sísọ. Bẹ́ẹ̀ ni Pásítọ̀ Folú náà jẹ́ ọ̀kan lára wọn. Ṣùgbọ́n wọ́n ní báwọn ṣe fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí àwọn lọ́dún 1965, ìní Pásítọ̀ Folú ìlú máa ra ẹ̀bùn pàtàkì wá fáwọn. Ǹjẹ́ kí lẹ́bùn náà? Ó lẹ́bùn Bíbélì tí wọ́n ń pè ní New Testament, ìyẹn Májẹ̀mú Tuntun, àti hankachifu funfun pélébé méjì. Bàbá náà ní báwọn ṣe gba ẹ̀bùn náà lọ́dún 1965 ní ẹ̀mí kan ti sọ fáwọn pé ìyàwó àwọn gan-an lélẹ́yìí. Pásítọ̀ Adébóyè ní látọdún 1965 yìí làwọn ti dá gbogbo àwọn ọ̀rẹ́bìnrin ńláńlá tó pọ̀ rẹpẹtẹ lọ́wọ́ àwọn sílẹ̀, táwọn sì pinnu pé látọjọ́ náà àwọn kò tó ní obìnrin míì mọ́, tó sì ní látìgbà náà di àsìkò yìí, ìyẹn lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àwọn kò ní obìnrin míì yálà lọ́rẹ̀ẹ́ tàbí ní nǹkan míì yàtọ̀ sí Pásítọ̀ Folú dàsìkò yìí. Ǹjẹ́ báwo wá ni ìgbéyàwó wọn ṣe wáyé? Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ní ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 1967, the 8th of September 1967, ni àwọn máa ṣègbéyàwó. Pásítọ̀ Adébóyè ó ní bàbá Pásítọ̀ Folú Adébóyè ó ló jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn pásítọ̀ ọdún ìjọ Methodist. Ó lè jẹ́ kí bàbá náà burú púpọ̀, kì í fẹ́ kọkùnrin kan kó wá ọmọ ẹ̀ wálé rárá. Pásítọ̀ Adébóyè ní nígbà tóun àti Pásítọ̀ Folú táwọn ṣe wọléwọ̀de, ó ló nira gidi fóun nítorí pé bóun bá lọ sí ilé àwọn Pásítọ̀ Folú láti ṣàbẹ̀wò sí i, ó ní gẹ́gẹ́ bí ọmọ pásítọ̀, níṣẹ́ ni bàbá ẹ̀ yóò yarí pé èèyàn gbọ́dọ̀ dúró tì wọ́n, àwọn méjèèjì kò lè jọ wà papọ̀. Pásítọ̀ Adébóyè ní báwọn àti Pásítọ̀ Folú táwọn bá tó fẹ́ jọ jáde pé káwọn kàn rìn díẹ̀, ó ní bàbá ẹ̀ ò tún ní gbà ó, yóò ní kò gbọ́dọ̀ ju ìṣẹ́jú péréte lọ. Pásítọ̀ Adébóyè ní àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá náà nítorí pé bó ṣe yẹ kí òbí ṣe fọ́mọ ẹ̀ nìyẹn, àti pé bó ṣe wà nù Bíbélì nìyẹn. Kò yẹ kí ọkùnrin kó máa bá obìnrin sọ̀rọ̀ láìsí èèyàn bẹ́ẹ̀ tàbí kájọ máa ṣe ìṣekúṣe kéde pé wọn yóò láṣepọ̀ kan tó ṣègbéyàwó. Bàbá náà tún wá sọ nínú àwọn ìwé tí wọ́n kọ wípé nígbà táwọn máa fi ṣèyàwó, àwọn ṣe pé ọdún 25, 25 years of age, tí Pásítọ̀ Folú sì wà lọ́mọ ọdún 19, 19 years of age. Wọ́n ní lọ́jọ́ ìgbéyàwó àwọn, ìyẹn lọ́dún 1967, ìgbéyàwó táwọn ṣe kò láriwo rárá rárá o. Kódà ó ní kò lówó púpọ̀ nínú nítorí pé tálákà sì làwọn nígbà náà. Ó ní ní abí ayẹyẹ táwọn ṣe, ìyẹn reception, kò sí àkàrà òyìnbó, ìyẹn kéèkì táwọn èèyàn ń pè ní kéèkì lásìkò yìí. Bẹ́ẹ̀ ni àwọn tó ṣe ìrìn àjò aláfẹ́ tó máa ṣe lẹ́yìn ìyàwó, ìyẹn honeymoon, nítorí pé kò sí owó, tálákà gidi ìyẹn àwọn méjèèjì nígbà náà. Ṣùgbọ́n ó ní gbogbo àwọn àlejò tó wá lọ́jọ́ náà ni wọ́n gbọ́dọ̀ ara wọn nítorí pé iyán.
Tó dàbí ní Èkìtì ni làwọn gún fún wọn. Báyìí ni ìtàn ìfẹ́ àárín Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè àti Pásítọ̀ Folú Adébóyè báyìí ló ṣe bẹ̀rẹ̀ o, tó sì tó dé ibi tó dé lénìí. Bẹ́ẹ̀ ni ìfẹ́ náà kò dínkù rárá, bí kò ṣe pé ó tún lékún sí ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ díẹ̀ nípa irú ìtàn yìí sẹ́yìn ni wọ́n sọ pé ẹ̀kọ́ ńlá ni ló yẹ kó àwọn ọmọ àsìkò yìí kan kọ́ nípa ìtàn ìfẹ́ àwọn méjèèjì náà.